Èwo la wá fẹ́ sọ̀rọ̀ lé lórí gan?
Èyí tó jẹ́ Ẹ a lè sọ̀rọ̀ hormone láì mention pituitary gland, nítorí pé pituitary gland yìí gangan ni alágbára tó ń release àwọn chemical tá à ń pè ní hormone yìí.
Ìyẹn lọ̀gá gbogbo wọn.
Ọwọ́ wọn gan ni agbára wà. So láì jẹ́ wípé a sọ̀rọ̀ nípa wọn gan, àwọn èèyàn ti mọ̀ pé ibo làwọn hormone yìí gan ti ń wá, ibi tí ilé ẹ̀ gangan gangan wà ní. And pituitary gland tá a dẹ̀ ń sọ yìí, ó wà nínú ọpọlọ, níbi apá ọ̀tún níbi ọpọlọ. A máa pè ní base of the brain. Eléyìí ló máa ń release àwọn chemical bíi prolactin nínú obìnrin tí ó wà responsible fún milk production, kí obìnrin lè fún ọmọ ní ọyàn.
Ní àsìkò tó bá bímọ, kí omi jáde dáadáa nínú ọmú.
Yes, kí Ọmú, yes, kó jáde ní ọmú obìnrin. Ṣùgbọ́n tí pituitary gland yìí bó ṣe kéré tó, ibi tí Ọlọ́run rọra fi pamọ́ sí tẹ́yẹ́ wípé a lè fojú rí, bẹ́ẹ̀ náà gan ló ṣe lágbára tó. A máa ń pè gangan ní ọ̀gá, master of the gland, nítorí pé láìsí pituitary gland yìí, púpọ̀ nínú ẹ̀yà ara wa ò lè ṣiṣẹ́, ojú wa ò lè ṣiṣẹ́, imú wa ò lè ṣiṣẹ́, ẹnu wa ò lè ṣiṣẹ́, ọrùn wa ò lè ṣiṣẹ́, gbogbo oríkèéríkèé wa ò lè ṣiṣẹ́, nítorí pé ó ní ibi tí pituitary gland yìí náà ti máa receive message títí ẹ̀ tó máa dá padà wípé, ah, ó dàbí pé ní ó dàbí pé ó fẹ́ ní ibà díẹ̀, kóun tètè sọ fún wípé ibà yìí, tó bá tètè mójútó kíákíá, ẹ̀ á kọ́ lọ kàn níbi tí ó mọ̀ wípé tóun bá ti kàn níbẹ̀, tó bá dùn gan-an, nítorí pé tẹ́ bá mọ̀ pé tí èèyàn bá fi ọwọ́ yìí gbá lásán, gbogbo ara ló fi gbá. Iṣẹ́ tí pituitary gland ń ṣe nìyẹn.
Nǹkan kékeré bá wọnú èèyàn lè gbádùn ara
Bí nǹkan kékeré bá wọnú ọwọ́ èèyàn, èèyàn iṣẹ́ tí pituitary gland yẹn gangan ṣe nìyẹn. Àwọn jẹ́ bí ọ̀gágun láti sọ fún ẹni tó ní àgọ́ ara yẹn wípé má tẹ̀ tí ìjókòó rárá o, kíní tí à ń sọ yìí, tó bá tètè mójútó, á di nǹkan ńlá. Bí kẹ́míkà dẹ̀ ṣe wá burú tó tí èyí tí hormone tá à ń sọ yìí tó ń release sínú àgọ́ ara, nígbà tí a bá mójútó bí ó ṣe tọ́ àbí bó ṣe yẹ, òun ló fi ń dàbí pé ó ń affect àwọn cells míì, tó fi dípẹ́ àwọn ẹlòmíì ní nǹkan tó ń pè ní cancer, nítorí pé tó bá ti pẹ́ tí kíní ti ń ṣe ẹni tí pituitary master yìí tó ti ń sọ fún àwọn pé mójútó àwọn kíní tí bí ẹni yẹn bóyá torí pé ó ní àfaradà, ó máa ń pa nǹkan mọ́ra.
Ẹlòmíì máa ní orí kan máa fọ́ lójoojúmọ́ ṣáá.
Akọ̀mọ̀ ìdí Kò dẹ̀ ní wádìí.
sọ kò dẹ̀ ní mọ̀ kò dẹ̀ ní wádìí.
So ìjàmbá púpọ̀ tí àwọn ẹlòmíì máa ń ṣe sí àgọ́ ara wọn nìyí tí ó máa fi wá di nǹkan ńlá. Pàápàá tá a bá lọ fọ́dà sínú hormone tá à ń sọ yìí, èyí tó jẹ mọ́ tí obìnrin fi ń bímọ, tá a mọ̀ sí fertility and all that, a rí wípé púpọ̀ náà àwọn obìnrin míì lé ní tí ó yẹ pé wọn kì í ṣe nǹkan oṣù déédéé, tí ó jẹ́ pé nǹkan tó bójú mu ni. Àwọn chemical míì náà wà tí ó máa ń release, tó yẹ pé tó bá ti release ju bó ṣe yẹ lọ, á jẹ́ wípé obìnrin yìí ìsídà kó jẹ́ wípé kò ní rí nǹkan oṣù ẹ̀ rárá rárá, eléyìí tí a mọ̀ sí galactorrhea, that is lack of menstrual period. So tá a bá wò láì ṣe pé ó lóyún, nítorí pé nǹkan kan wà tá à ń pè ní prolactin tí hormone yìí máa ń secrete láti inú ọpọlọ. Now, tá a bá wo prolactin yìí, nǹkan tó wà responsible fún ni, chemical tó wà responsible fún ni láti jẹ́ kí obìnrin lè máa fún ọmọ lọ́mú, ìyẹn fún milk production. Ṣùgbọ́n a rí wípé àwọn obìnrin míì gan tó jẹ́ wípé wọn tiẹ̀ lóyún rárá gan, àwọn gan secrete irú nǹkan tá à ń sọ yìí. Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni, nǹkan tó lóyìnbó pè ní hyperprolactinemia gangan gangan nìyẹn.
àwọn máa jáde ní ọmú. Ṣé ìyẹn wá normal?
Ìyẹn ò normal mà. Òun la fi sọ wípé nígbà míì àwọn hormone yìí náà wọ́n máa ṣiṣẹ́ ju bó ti yẹ lọ, látàrí wípé bóyá wọ́n rí nǹkan kan táwọn olóyìnbó mọ̀ sí tumor ní àgọ́ ara àwọn èèyàn. Now, tí tumor yìí bá ti wà ń bẹ̀ ní èyí tí kò fi ara pa pé bóyá ó farapẹ́ cancer àbí kò farapẹ́ cancer, a máa ń pè ní benign tumor, ní èyí tó ṣe pé nǹkan tó lè ṣe jàǹbá, ṣùgbọ́n ó ti wà ń bẹ̀ bí ìgbà tí èèyàn ní ewo tó ewo yẹn ti wá ń ga. Ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ tó yẹ kó ti tètè pẹ̀kàn òrókọ̀ ò pa, ṣùgbọ́n àwa fi sílẹ̀, àmójútó, ó wá ń ga, ó ń ga, ó ti wá di wípé ewo yìí wá di nǹkan tó jẹ́ wípé wọ́n ní láti ṣiṣẹ́ abẹ àbí wọ́n ní láti kí gbàjalè láti gbórí èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gangan gangan ló ṣe rí. So obìnrin tí kò ṣe ẹ̀ kò lóyún débi wípé bóyá ó ń fún ọmọ lọ́mú tó wá ní hyperprolactinemia yìí, nǹkan tí ó burú jáì ní tó jẹ́ pé ẹni yẹn ní láti mójútó. So àwọn nǹkan báyìí ló ń ṣe jàǹbá sí àgọ́ ara púpọ̀ nínú àwọn obìnrin tí wọ́n mọ̀. Náà tá bá wò ó síwájú sí dáadáa, a rí i pé púpọ̀ nínú àwọn obìnrin míì tí kíní ìwọ́pọ̀ láàrin, pàápàá àwọn sisi àbí àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà, àbí àwọn ọmọ tó jẹ́ wípé wọ́n ti bàlágà, àbí àwọn ọmọ tó jẹ́ wípé bóyá látàrí túmọ̀ tá à ń sọ yìí ní àgọ́ ara, ìgbà tó yẹ kí hormone yìí ṣiṣẹ́, ó ti tètè ṣiṣẹ́ jù, so ó jẹ́ kí nǹkan oṣù wọn wá ní àsìkò tí ò yẹ kó wá, ó wá jẹ́ kó tètè wá.
Ọmọ ọdún 8 ń ṣe nǹkan oṣù.
Bẹ́ẹ̀ ni,
Ṣé ìyẹn wá bójú mu? Ìdáhùn ìbéèrè yẹn, ẹ máa fún wa tá a bá dé, torí ọmọ ọdún 8, ọmọ ọdún 8, ọmọ ọdún 8 mi, primary 3 ló wà mà ó.
Ó yé mi.
Ah, tó kí Ọlọ́run kó ṣọ́ wa méje, ká lọ sókè lọ́run náà, wọ́n máa padà wọlé. Èmi àti Dr. Fúnmi ṣì wà mí báyìí láti máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tá à ń sọ, hormones. Ẹ kú dédé wòye.